Káàbọ̀ sí Gbáǹkọ́gbì ìròyìn amúlùdùn 10 láti orí ayélujára. Ṣògo Rẹnikejì Àbíọ́nà lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, gbajúgbajà òṣèré ní Táwà Ajíṣefínní ó ló ti ń gba àwọn ènìyàn nímọ̀ràn wípé ẹnikẹ́ni tó bá láǹfààní láti rin ìrìn àjò lọ sí òkè òkun, ó lè lọ o, pàápàá jùlọ bí ohun gbogbo ti ń lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí lásìkò tí aṣojúkọ́ ìròyìn Ṣògo Rẹnikejì rẹ́bùrú rẹ̀ lójú ọ̀nà, pàápàá jùlọ níbi ayẹyẹ ọmọ Jìnnà. Níbẹ̀ náà ti béèrè lọ́wọ́ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n rìnrìn àjò lọ sí òkè òkun, kí ló wá ṣe òun tó fi rìnrìn àjò láti òkè òkun padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà? Ó dá wa lóhùn, ó sì sọ wípé ilé làbọ̀ sinmi oko, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, òun sì láǹfààní láti padà, pàápàá jùlọ òun wá sílé láti wá ṣiṣẹ́ àti láti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan eléyìí tí yóò ya àwọn ènìyàn lẹ́nu nígbà tó bá jáde. Táwa Ajíṣefínní ló sọ èròǹgbà ọkàn rẹ̀ jáde yìí. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Ọlọ́run ò ní fi ara ní gbogbo wa bí gbogbo nǹkan ṣe ń lọ, because àwa táwa ní òkè òkun náà à ń rí nígbà tá a dẹ̀ tún wálé náà, a tún rí àwa náà, kò easy. Ìlú tó kún fún wàrà àti oyin òun nílùú wa, ìlú tó ní oríṣiríṣi àlùmọ́ọ́nì, ìlú tó dáa nílùú mi. Inú mi dẹ̀ máa ń dùn láti sọ wípé I'm a Nigerian.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, gbajúgbajà akọrin ẹ̀mí ni Olúfúnkẹ́ Adéjìmí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Ológo Dídán, ní òye ti hàn gbangba wípé ó ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà rin ìrìn àjò ẹ̀mí lọ sí òkè òkun, pàápàá jùlọ orílẹ̀‐èdè Jerusalem, látàrí fọ́nrán fídíò kan èyí tó fi sórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tó ti ń gbàdúrà fún àwọn ènìyàn, tó sì ń sọ wípé òun wà ní etí odò kan níbi tí Jákọ́bù ti bá áńgẹ́lì jà, tí wọ́n sì yí orúkọ rẹ̀ padà láti Jákọ́bù sí Ísírẹ́lì, léyìí tí òun pẹ̀lú fi fọ́nrán fídíò ṣàlàyé, tó sì ń gbàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tó ń ti àwọn alátẹ̀lé rẹ̀ lórí ayélujára. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
As Jacob have an encounter with the angel and his name was transformed from Jacob to become Israel, I made the word of authority into your life today too, that your name will be changed from that failure to become a successful person, from that downfall person to become an upright person.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, di àsìkò yìí, ọ̀pọ̀ àwọn ènìyàn ló sì ń gbé òṣùbà káre láé fún ọ̀dọ́mọdékùnrin ayàwòrán ni Joshua Mọ́rẹ́níkejì látàrí àwòrán eléyìí tó rẹwà tó yà láàrin ọjọ́ kan péré láti fi ṣe àmì àti ìdárò tó ń ti ìlédè gbajúgbajà akọrin ní Ìmọ́lẹ̀ èyí tí ó kọjá, láti sọ fún wípé ó dìgbére àti láti béèrè fún ìdájọ́ òdodo. Bí a kò bá gbàgbé wípé nílọ́lọ́ yìí ni gbajúgbajà akọrin ní Mohbad dágbére fáyé, tí ìwádìí tó lọ́rìn sì ti bẹ̀rẹ̀ lórí ikú tó pa arákùnrin náà. Ní báyìí, ọ̀pọ̀ àwọn àwòrán àti ohun tí àwọn ènìyàn ti ṣe sórí ìtàkùn ayélujára tí kò parun, nínú èyí tí iṣẹ́ gbajúgbajà ọ̀dọ́mọdékùnrin ní Joshua Mọ́rẹ́níkejì ń bẹ nínú rẹ̀, tí àwọn ènìyàn sì ń sọ fún wípé ká má parọ́, iṣẹ́ gidi ni ọmọ yìí ṣe, pẹ̀lú àdúrà wípé kí Olódùmarè dá a sí, kí ẹ̀bùn tó ń bẹ nínú rẹ̀ kó má parun.
Mo lè cause violence, but still peace ní mi. You don't have to hurt me before you win. You don't have to kill somebody before you sin.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà òṣèré Adébímpé Adédìméjì, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Mọ́bímpé, òun ló ti ń gbóríyìn fún ọmọ bọ̀tí ìyẹn Abíọ́dún Ọ̀kẹ́ Owó wípé tí wọ́n bá ń sọ nípa òṣèré tó mara mú jùlọ, òun gbé fún yàǹtí. Eléyìí wáyé látàrí bí gbajúgbajà oníròyìn àti amúlùdùn orí ayélujára Túndé Ednut títí fi sórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ẹ wá níbí, ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó mọ ara mú lásìkò yìí? Nínú èyí tí gbajúgbajà òṣèré Abíọ́dún Ọ̀kẹ́ Owó, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Ọmọbọ̀tí, ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn obìnrin lọ́lọ́kan òjọ̀kan, níbi tó ti dárúkọ Mercy Aigbe, Ìyábọ̀ Òjó, Fúnkẹ́ Akíndélé àti Adébímpé fúnra rẹ̀. Nínú èyí tí Ọmọbímpé ti wá sórí ìtàkùn ayélujára náà tó sì sọ wípé àǹtí mélòó lára òun, nítorí wípé òun kẹ́kọ̀ọ́, òun sì ń wò yín níwájú ni. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ọlọ́kan òjọ̀kan òun ló ti ń gbọ́ orí ìtàkùn ayélujára lórí ọ̀rọ̀ yìí. Gbáǹkọ́gbì 10 ń béèrè lọ́wọ́ ẹ̀yin pẹ̀lú wípé òṣèré wo nínú àwọn obìnrin ló mara mú jùlọ? Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà amúlùdùn ní T-Bliss olóòtí ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti béèrè láti gbàdúrà tó lọ́rìn fún gbajúgbajà Naira Marley wípé kí Olódùmarè jẹ́ kí àwọn ènìyàn lè foríjì gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n kà sí lọ́rùn, àti wípé kí Ọlọ́run fún un ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti lè gba gbogbo àwọn ìbùkún rẹ̀ padà gẹ́gẹ́ bí ọ̀gá àti gbajúgbajà tó lọ́rìn. Ó sọ wípé ó dàbí àná nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbá ti Naira Marley lẹ́yìn, tí gbogbo ènìyàn sì ń pe ara wọn ní Marlian, àti ọkùnrin àti obìnrin, ṣùgbọ́n ṣe ní láàánú wípé lọ́sàn-án kan òru kan ó ní gbogbo wọn padà lẹ́yìn rẹ̀ nítorí ọ̀rọ̀ ìmọ́lẹ̀. Kò ṣàìrán wọn létí wípé nígbà tí ẹnikẹ́ni kò tilẹ̀ rántí láti ru ẹ̀bùn tó ń bẹ nínú ìmọ́lẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Mohbad jáde bí kò ṣe gbajúgbajà Naira Marley. Ó wá ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti gbàdúrà fún wípé ohun gbogbo tó ti pàdánù, kí Olódùmarè.
Olódùmarè dá a padà fún un, àti wípé kó fi ìfẹ́ àti ẹ̀mí ìdáríjì rẹ̀ sí àwọn ènìyàn lọ́kàn láti dáríjì. T-Bliss ló ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti gbàdúrà eléyìí fún Naira Marley. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà amúlùdùn àti oníròyìn orí ayélujára Túndé Ednut, òun ló ti ń ṣe ìkìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin lórí ayélujára wípé èyí tí ẹ fi ọ̀rọ̀ ránṣẹ́ sí mi ti tó, pàápàá jùlọ láti máa béèrè fún àsopọ̀ láàrin àwọn obìnrin yìí àti gbajúgbajà olórin Davido. Ìṣe ló dàbí ẹni wípé ẹ kò bọ̀wọ̀ fún ìgbéyàwó Davido, àbí ẹ ti gbàgbé wípé arákùnrin yìí ti gbéyàwó ni? Kí ló wá dé tí ọ̀pọ̀lọpọ̀ yín ń wá sórí ìtàkùn ayélujára, pàápàá nínú yàrá ìkọ̀kọ̀, láti máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí mi kí n fi ojú ajé kò ní sọ láàrin Davido àti ẹ̀yin pẹ̀lú, kí n wá fi èyí tó kù lẹ̀ dá yín? Ó ní nítorí náà kí ẹnikẹ́ni má ṣe wá sórí ìtàkùn ayélujára òun tó wá kọrú rẹ̀ mọ́. Nípa ṣíṣe bẹ́ẹ̀, ó dàbí ẹni wípé ẹ̀ ń tàbùkù ìgbéyàwó Davido ni. Túndé Ednut ló ṣe ìkìlọ̀ yìí lórí ìtàkùn ayélujára fún àwọn obìnrin wípé ẹ tú èékánná lẹ́yìn Davido. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà ìyá àwọn ọmọ ológo ní Glorious Twins, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ TM Doe, òun ló ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti máa sọ fún àwọn olólùfẹ́ wípé oṣù kẹwàá tí àwọn wà nínú rẹ̀ yìí, ó jẹ́ oṣù àṣubúlébú ọjọ́ ìbí nínú ìdílé òun, pàápàá bí ó ti fi fọ́nrán fídíò àti àwòrán ọlọ́kan òjọ̀kan ṣàjọyọ̀ bàbá tó bí lọ́mọ, níbi tí ó ti ń kí bàbá náà ní mẹ́sàn-án mẹ́wàá, tó sì ń sọ wípé ká má parọ́, kò sí ẹnikẹ́ni tóun lè sọ wípé ó ń ru òun sókè àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn tí òun rí tóun lò lónìí bí kò ṣe bàbá yìí. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa bàbá tó bí lọ́mọ, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórí ìtàkùn ayélujára pẹ̀lú tí ń gbóríyìn fún bàbá náà wípé kí Olódùmarè jẹ́ kí wọ́n jẹun ọmọ pẹ́. Kò pẹ́ lẹ́yìn eléyìí ló tún lo ìtàkùn ayélujára rẹ̀ láti máa sọ fún àwọn ènìyàn wípé kí wọ́n tún wo ọkọ òun o. Nínú oṣù kẹwàá yìí kan náà, ó ní ọkọ òun yóò ṣe ọjọ́ ìbí. Nígbẹ̀yìn gbẹ́yìn, ó fi àwòrán àwọn Glorious Twins tí wọ́n ń ṣe ọmọ rẹ̀ sórí ìtàkùn ayélujára láti sọ fún àwọn ènìyàn wípé ẹ wò ó, kẹ́ ẹ tún tún wò, àwọn ìbejì pẹ̀lú yóò ṣe ọjọ́ ìbí wọn nínú oṣù yìí kan náà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti àdúrà oló ti ń lọ sọ́dọ̀ arábìnrin náà àti gbogbo ìdílé rẹ̀ lápapọ̀. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán fídíò náà.
Àsìkò tí tó, Ọlọ́run fẹ́ rọrọ̀ sọ. Wá fún mi lọ́rọ̀ sọ. Àsìkò tí tó, mo fẹ́ rọ̀rọ̀ sọ o láyé.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, awuyewuye ti gba orí ayélujára kan látàrí ọ̀rọ̀ tí DJ Switch kọ, pàápàá níbi tí ó ti dárúkọ òjíṣẹ́ Olúwa Àlùfáà Adébóyè wípé níṣe ni bàbá yìí máa ń fi ojoojúmọ́ rọ àwọn ọmọ Nàìjíríà láti máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, láì pe àwọn ènìyàn tó jẹ́ àṣebàjẹ́ láti ṣépè fún wọn àti láti bu ẹnu àtẹ́lù wọn. Ó kọ síbẹ̀ wípé Jésù gan tí bàbá yìí ń sìn, ó pe àwọn ènìyàn tí wọ́n ń hùwà àbàjẹ́ jáde, ó sì fi kò wọ́n lójú. Nítorí náà, ẹ sì pera yín ní ẹni àmì òróró. Kò pẹ́ tó kọ eléyìí sórí ìtàkùn ayélujára, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gun orí rẹ̀, bí gbajúgbajà akọrin ẹ̀mí ni Àdùkẹ́ Gold àti Wòlíì Àrólé ti sọ èrò ọkàn wọn, tí olúkúlùkù sì ń sọ èrò ọkàn rẹ̀ jáde. Àdùkẹ́ Gold sọ wípé inú òun ìbá dùn jọjọ tó bá jẹ́ pé arábìnrin yìí kò dárúkọ ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tó rọra fi ọ̀rọ̀ náà tó rọra fi kọjú àwọn ẹlẹ́sìn ni. Ṣùgbọ́n ṣe ni láàánú wípé orí ìtàkùn ayélujára ó jẹ́ ibi tí ẹnikẹ́ni ti lè wá láti wá sọ ohun tó wù ú, ṣùgbọ́n ó jẹ́ ohun tí kò dára rárá wípé kí àwọn ènìyàn máa bu ẹnu àtẹ́ lu àwọn àgbàlagbà. Bí ó ti sọ eléyìí tán, ó ní Wòlíì Àrólé pẹ̀lú wá sórí ìtàkùn ayélujára tó ń pẹ̀lú sọ èròǹgbà ọkàn rẹ̀. Àmọ́ o, ohun tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọjú sẹ́lòmíì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n yí ìlú padà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìlú ní kíkankíkan lòdì sí Wòlíì Àrólé, nígbà tí òun pẹ̀lú sọ wípé ohun tí arábìnrin yìí sọ, afẹ́ lè sọ wípé kò burú púpọ̀, ṣùgbọ́n kí ló dé tó fi dárúkọ òjíṣẹ́ Olúwa? Bí ó ti sọ eléyìí tán, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ kòbákùngbé sí Wòlíì Àrólé, tí wọ́n sọ pé lọ jókòó, ìwọ náà wà nínú àwọn àgàbàgebè onígbàgbọ́, nítorí wípé àwọn gbàgbọ́ wípé ohun tí DJ Switch èyí tó sọ sí wòlíì Olúwa Àlùfáà Adébóyè kò tí ì burú rárá. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ló sì ń lọ lórí ìtàkùn ayélujára lórí eléyìí di àsìkò tí à ń kó ìròyìn yìí jọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, gbajúgbajà olùdáninímọ̀ràn lórí ọ̀rọ̀ ìfẹ́ àti ìgbéyàwó Blessing Nkiruka, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn túmọ̀ sí Blessing CEO, òun ló ti ń kan àwọn obìnrin ní àbùkù wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ onírọ́gbà, nítorí wípé wọ́n máa parọ́ yìí fúnra wọn, wọ́n kọ́kọ́ gba irọ́ náà gbọ́ kó tó di wípé wọ́n pa fún ẹlòmíì, tó sì jẹ́ wípé irọ́ náà ló ń kó bá ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára wípé irọ́ ti dàrá bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin débi wípé àkóbá ńláńlá onírọ́ òun sì ń ṣe fún wọn. Blessing CEO òun ló tàkòtò ọ̀rọ̀ sí àwọn obìnrin lórí ìtàkùn ayélujára. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
Women can lie. The worst part of this is the fact that we first of all lie to ourselves, believe our own lies before we tell it to somebody else.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, di àsìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n láǹfààní láti péjú pésẹ̀ síbi ayẹyẹ ọlọ́dọọdún Pillar of Praise tí gbajúgbajà akọrin ẹ̀mí ní Ṣẹ́gun Dáramọ́lá, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Àjídára, ni wọ́n sì ń kí i tí wọ́n sì ń sà á wípé lára àwọn ayẹyẹ tí ènìyàn lè tọ́ka sí nínú ọdún 2023, ó ní ayẹyẹ Pillar of Praise eléyìí tí ó pè ní Ọba Adékóyanjú Night, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré àti àwọn adẹ́rìnpòṣónú tó ń ti àwọn akọrin ẹ̀mí ti péjú pésẹ̀ sí, bíi Wòlíì Àrólé, Yínká Aláṣeyọrí, Wòlíì Àgbà, Elijah Daniel, Mega 99 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ ìjó, ọjọ́ ayọ̀ gbáà ní ọjọ́ náà, tí wọ́n sì ń sọ wípé àwọn kò lè gbàgbé ìrírí ńlá tí àwọn ní lọ́jọ́ ayẹyẹ náà. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
Bàbá mi ò bàmà ṣe o. Bàbá rere, mo yìn ọ́ lógo. Bàbá rere, mo yìn ọ́ lógo. Ọlá rẹ̀ ká ìrà tó tóbi ó ṣe.
Kò ní jù báyìí lọ fún Gbáǹkọ́gbì ìròyìn amúlùdùn 10 láti orí ayélujára. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé má kọminú lórí ohun tí àwọn ènìyàn sọ sí ọ tàbí ohun tí wọ́n ń ṣe sí ọ, kódà kó má mú inú rẹ dùn. Rántí wípé o ní ohun kan tó ṣe pàtàkì nínú rẹ, èyí tó ń fọ́ àwọn mọ́ra. Nítorí náà, rántí wípé o igi tó ní èso òun láyé ń sọ̀kò mọ́. Nítorí náà, dúró re, kó o tẹ̀síwájú, máa gbàdúrà, kó o má ṣọ̀lẹ. Àjùwà ṣe ṣògo rẹ nìkejì Àbíọ́nà lórúkọ tèmi. Ó dàbọ̀.